Nyɔ bo nyɔ bɔɛ, anya pogu dadue ajiboba. Lẹ́yìn ọ̀pọ̀ òwe máa jẹ. Lẹ́wẹ́ yé mọ́ bò mọ́. Yọ dẹ̀wẹ̀ yé mọ́ bò mọ́. Lẹ́yìn ọ̀pọ̀ ẹ̀ gbọ̀nyọ́. Lẹ́wẹ́ yé mọ́ bò ẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀ la dẹ̀mọ́ yé mọ́ bò ẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀ la dẹ́gbẹ́ dòdò máa bò yẹ. Dẹ́nà dòdò máa bọ́ dé. Jìjì màná dé. Yá jìjì màná. Gbọ̀nyọ́ dẹ̀mọ́ yé mọ́ bò ẹ̀. Dẹ́nà gbọ̀nyọ́ dẹ̀mọ́ yé mọ́ bò ẹ̀. Mọ́bọ́lẹ́gù àdúrà ìbọ̀lẹ́ fàṣẹ́gùgé zanye pàfẹ́ máyà dábàá dẹ́dá zanye pàfẹ́ mọ́jọ́ májẹ̀gbá ní zàlù jẹ́wọ́ dé báyé jẹ́wọ́ jẹ̀mí ogun òní àdúrà mọ́ dáhùn lẹ̀ zanye pàfẹ́ mọ́ọ̀dọ́. Lọ́jọ́ yìí màá ní sẹ́ mẹ́yìn sìrágì gàmà màá ní sẹ́ mẹ́yìn yẹn ó ní èdè yẹn bọ́ màá ní sẹ́ mẹ́yìn ẹsẹ̀ yìí náà wò eze yi na atiba ko yọ na atiba eze yi na atiba ko ẹ máyẹ dẹwẹ yé mọ bọ ẹ dẹyẹ wọn bò la dẹwẹ yé mọ bọ ẹ dẹwẹ yé mọ bọ ẹ dẹyẹ wọn bò la yọ yọ dẹrẹ kàkà mà ná mọ dẹwẹ yé mọ bọ ẹ. Tóyí dẹ̀dú máyẹ mọ jọ́sùn mẹ́ tóyí dẹ̀dú tóyí dẹ̀dú mọ jọ́sùn mẹ́ tóyí dẹ̀dú la máyẹ mọ jẹ́ pé mẹ́sẹ̀ yí wẹ̀bẹ̀ seji kwẹbẹ lẹsẹ yí kwẹbẹ báyìí díjẹ pé mẹsẹ̀ yí kwẹbẹ. Idu ọmọ ẹ àdìdá sọ̀gá idu ọmọ ẹ sọ̀gá sọ̀gá sí ànàgà yìí mọ́dún ọmọ ẹ. Táyì bẹ̀ náà dé gòjì má jẹ yẹ rọ̀yàn rọ̀yàn. Lẹ́yìn ọ̀bùnà lè kìkì ẹ. Docteur Nyɔzion Celestin Agroplu Mùdíẹ́lò bílò ní òyìnbó. Kèyí Flora yìí mọ bàbá wù bàbá gbàyà ọ̀dọ́ gbọ̀gbọ̀gbù. Kèyí Flora mọ̀má sàdàdà President Flora mọ̀má sàdàdà. Kèyí Flora ọ̀nà ní màyà kayọ̀ ní àgàbà mọ̀rọ̀ mọ́ ẹ̀nẹ́. Mọ̀ bàbá gbọ̀gbọ̀gbù ké màá tẹ́yà iná kọ́ iná mọ̀ màá dá màmá Suzanne mọ̀má sàdàdà tẹ́yà iná kọ́ iná mọ̀má sàdàdà màmá Suzanne bò wọ́n má bu ẹ̀jì tẹ́yà iná kọ́ iná bò wọ́n má bu ẹ̀jì àwọn. Mọ̀ bá ọkọ̀ ògùn nẹ́ bàbẹ̀tì àmọ́ má sàdàdà dáadé tèlé wà ní ìwà bàjọ́ wẹ̀ tó bẹ́ẹ̀ náà bó bàyọ̀ wọ́n yóò dáadáa wò. Tẹ́yọ̀ bọ̀ òwe má jẹ́ tẹ́wẹ́ yè mọ́ bọ́ ẹ̀ aya ọ̀gá zàgbé. Mọ́bọ́lọ́gù májẹ́ mọ́bọ́lọ́gù ògúnládé. Plato má mọ̀mọ́ yé dá o, bí ẹ dẹ́ sùn àbíẹ́ mọ̀mọ́ yé dá o, bí ẹ dẹ́ sùn àbíẹ́ mọ̀mọ́ yé dá o. Bí àgàbà má sẹ́ ẹ̀ má sàbò. Ire mọ́ ẹ, wúbà mọ́ sẹ́sà ikọ̀ náà mọ́. Kò wúbà mọ́ sẹ́sà ikọ̀ náà mọ́ ká àgbẹ̀ ọmọ ẹ̀sà. Bìrìdà máa jẹ́ yẹ. Mọ́dà bìrìdà dada, bìrìdà máa ní ìpàdé kèrè wọn mẹ́. Sẹ́wàsà òjò bí a máa jẹ́ yẹ wá ìbàyàn tèlé. Máa ní ìpàdé kèrè wọn mẹ́. Ọmọ ní kò ga sèré, ní a máa jà ọ́n sànyàgà, mọ́yọ̀ dáadáa. Bò wọ́n má blẹ̀gbẹ̀ mẹ́wọ́n bá ìjọ blẹ̀gbẹ̀ mẹ́. Bò wọ́n má blẹ̀gbẹ̀ mẹ́wọ́n bá ìjọ blẹ̀gbẹ̀ mẹ́. Mọ́dún àmọ́ ẹ̀, máa jẹ mọ́dún àmọ́ ẹ̀. Lẹ́yìn òbò mọ́, lẹ́yìn àgbọ̀nyọ̀ lẹ́yìn òbò ẹ̀. Lẹ́yìn òbò rẹ̀ lè gàgà máa ná mọ́. Ao, c'est moi René, le président de la mutuelle de Gropou, à Saoyoka. Ouais, baba tile akpo Gropou gbe yo, ao ye moya. Anise nyazagra, yọtẹ gba, ao sẹ o viaru. Ablaga yi, ẹni ajibode, bọ́wọ́ mọ yẹn jẹ́gbó. Mo tẹ̀mí wájà òdi, Yàwó Philippe, àgùnbà ìdí yo. Ipò Gropou kura, jẹ́ mọ́ ní mọ́ ló bílò, àgropou, mọ̀gbà, mo Gropou yo, mo Gropou gbọ́ ní ẹ̀kọ́ o. Mweke Frédéric Degeyebli, ase onyo o. Gezu Daniel, ọsẹ bọ̀ ablodi, sẹ́yìn àwọn oyọ̀kla. Lẹ́yìn ọ̀bọ̀ mọ́, lẹ́yìn ọ̀bọ̀ ẹ̀.